Bàbá Dr. Sharaf, ẹ gbọ́, ṣé ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ yìí?
Ok, Muhammad bin Abdul Wahab yẹn wá láyà àbẹ́ ẹ̀kọ́ ni?
Ojú tẹ̀sán lọ.
Sọ láyà bí ọ̀láyà? Ṣé ọ̀nà láyà? Ìlú wo ló ti wá?
Ìlọrin.
Sọ láyà nílọrin ní Gèrè Alimi. Wọ́n ti dákọ̀ díẹ̀ o, díẹ̀ wọn à ń túnbọ̀ o. Wọ́n ti dákọ̀ díẹ̀ nínú tó wà ńlọrin sáá. Dárúkọ sà mẹ́ta tó ń bọ̀ ńlọrin.
Wọ́n máa ń ṣe orò. Ọdún Jésù àbó ti wọ́n.
Ọdún kò kàn. Náà ntọ́ ọmọ ni ẹ tó kíráàkì ẹ ó kò kàn. Ta ló wá láti lọrin tó tún fi kan kún? Wọ́n máa bọ̀ ń tiẹ̀ darí. Náà àfáà yìí mọ̀ pé, àfáà yìí mọ̀ pé.
Wọ́n bọ sàárè.
Wọ́n máa bọ́ sàárè, wọn náà dùn bá wọn. Ìwọ fi mẹ́ta kún, bàbá tó fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìwọ ẹlẹ́wù dúdú yẹn, ẹ fi mẹ́ta kún. Inú tí wọ́n máa ń ṣe ńlọrin tó takò ẹ̀sìn tẹ́ ẹ máa ṣàlàyé fún wa.
Ó ní pé àwọn tó já obìnrin.
Gbogbo àwọn ṣàkóso àti wọn máa ń ṣàǹkọ́ ẹ̀ mà ẹ̀yin ò gbé lọrin.
Àdúrẹ̀. Wọ́n máa ń gbé mi lọ́dọ̀ àfá. Láyé tó bá ń ṣàdúrà.
Ẹ wo Dr. Sharaf bí wọ́n ṣe ń rìkúrútù àwọn ọmọ kí wọ́n máa ṣàìlójútù nílọrin. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ torí Ọlọ́run. Dr. Sharaf, kí lẹ jẹ kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Kí lẹ jẹ ńlé?
Ok, Muhammad bin Abdul Wahab yẹn wá láyà àbẹ́ ẹ̀kọ́ ni?
Ojú tẹ̀sán lọ.
Sọ láyà bí ọ̀láyà? Ṣé ọ̀nà láyà? Ìlú wo ló ti wá? Sọ láyà nílọrin ní Gèrè Alimi. Wọ́n ti dápọ̀ díẹ̀ o, díẹ̀ wọn á túnbọ̀ o. Wọ́n ti dápọ̀ díẹ̀ nínú tó wà ńlọrin sáá. Dárúkọ sà mẹ́ta tó ń bọ̀ ńlọrin.
Ìlọrin, kí wọ́n dákọ̀ òòṣà mẹ́ta tí wọ́n ń bọ̀ ńlọrin. Ok.
Wọ́n máa ń ṣe orò.
Ṣẹ́gbọ́n ọmọ yẹn ni wọ́n máa ń ṣe orò. Ọmọ ni wọ́n máa ń ṣe orò, wọ́n ń ṣe orò nílọrin.
Ọdún Jésù àbó ti wọ́n.
Ṣe rí ẹ̀yin ọmọ Ìlọrin wo sẹ̀mú àti spag wo lẹ̀ jẹ tẹ wá dúró tí wọ́n wá ń sọ ń bẹ̀ yẹn pé kọ́ ẹ dákọ̀ orò tí wọ́n ń ṣe ńlọrin? Níbo ni wọ́n ti ń fi orò kì í lọrin? Níbo ni wọ́n ti ń fi ẹbọ kì í lọrin? Táwọn afáàlì mi ò bá tẹ̀ wá jọjú, táwọn Sheikh Adamu ò jọjú, táwọn Sheikh Kamaldeen ò jọjú, ṣé báwọn Prof Aláró ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbáwọn yìí náà ètò sí alùsùn náà mọ̀ tó fi wá jásí pé orò ni wọ́n á ṣe ń lọrin nísìn àtẹ̀bọ ṣe ti rí báwọn. Ọ̀dà.
Ok, Muhammad bin Abdul Wahab yẹn wá láyà àbẹ́ ẹ̀kọ́ ni?
Ojú tẹ̀sán lọ.
Sọ láyà bí ọ̀láyà?
Sheikh Muhammad Abdul Wahab tí wọ́n ń sọ yìí, ẹni tó jẹ́ tí eníkálukú tí a gbàgbọ́ wípé àwọn ni wọ́n jẹ́ olùdásílẹ̀ fún Sàràfíyà, òun náà wá ń pọ́n wípé ó láyà, ó lẹ́sìn Ọlọ́run. Ọ̀dà àwọn ọmọ náà wá múra, wọn ń jákè ẹ̀wù.
Ọ̀nà láyà? Ìlú wo ló ti wá? Sọ láyà nílọrin ní Gèrè Alimi. Wọ́n ti dápọ̀ díẹ̀ o, díẹ̀ wọn á túnbọ̀ o. Wọ́n ti dápọ̀ díẹ̀ nínú tó wà ńlọrin sáá. Dárúkọ sà mẹ́ta tó ń bọ̀ ńlọrin.
Ẹ gbọ́ wa. Ókè, ìgbà tó bá wá ṣe ìsìnàdúrú yẹn sí lọ ni pé kí wọ́n dákọ̀ òòṣà. Ẹ dákun sà, ń bọ̀ sà, láìfù mọ́ wa. Ìgbà tó wá ń sọ wáyé pé kí wọ́n dákọ̀ òòṣà mẹ́ta tí wọ́n ń bọ̀ ńlọrin, tó bá wá jẹ́ ìlú kèfèrí ńkọ́, kí ló ní kí wọ́n dákọ̀? I expect kí Dr. Sharaf ní kí wọ́n dákọ̀ mosque mẹ́ta kí wọ́n dákọ̀. Tẹ́ ẹ bá fẹ́ dákọ̀ mọ́sálásí àwa tẹ́ ẹ máa ń pè ní alùbídíà, ṣebí mọ́sálásí àwọn alùsùnà ń bẹ tẹ́ni kí wọ́n dákọ̀, kí wọ́n dákọ̀. Ẹ wá gbé Ìlọrin lọ sí orí afẹ́fẹ́ torí pé ẹ fẹ́ aspag, ẹ fẹ́ asẹ̀ bá ní kí wọ́n máa dákọ̀ òòṣà mẹ́ta tí wọ́n bọ́ ńlọrin. Ẹ fẹ́ dà láfíà gọ́ọ̀mẹ̀ntì.
Wọ́n máa ń ṣe orò.
Ìwọ ọmọ tó ní wọ́n máa ń ṣe orò ń Yóò bá ẹnu rẹ̀. Níbo náà ti ń ṣe orò nílọrin? Ẹ wò báyìí, dókítà náà sì gbà bẹ́ẹ̀, ó ní wọ́n ń ṣe orò. Wàláì, ẹ sọ níwájú Ọlọ́run bí tí wọ́n ti ń ṣe orò tó rọ́mọ Ìlọrin làwa, Ìlọrin làwa sì ń gbé, à sì ń ṣèwọ̀n bá tá a lè ṣe. Ọ̀rọ̀ oníṣẹ̀ṣe kò jẹ́ oníṣẹ̀ṣe yìí. Ìlọrin mọ̀ ní wàhálà rẹ̀ ti bẹ̀rẹ̀ nítorí pé wọ́n ṣe wọn nígbà wo kán ṣe kínní o, wọ́n yẹ ṣerú nǹkan báyẹn ń bí báyìí. Ìlọrin yẹn ló wá di pé Dr. Sharafu wa tẹ̀ sígbà ẹ̀ wá ní ká máa dákọ̀ orò tán ń ṣe ńlọrin. Ẹja gbọ́ díẹ̀ sí i.
Ọdún ìjẹsìn àbó ti wọ́n.
Ṣẹ́gbọ́n nísìnyí, ọmọ yẹn ní ọdún ṣẹ̀ṣe àmọ́ tí wọ́n ń bo náà ti ń ṣe. Ìjọ ti Dawlatun Islamiyya Alimiya, dáwọ́lá ẹ̀sìn Islam tó jẹ́ ìtàfà Alimi ńgbà tó ti dé, níbo náà ti ń ṣe ṣẹ̀ṣẹ̀ nílọrin? Àbí gbogbo problem tó ṣẹlẹ̀ kọjá kódà tó fi mọ́ ta lọ lọ́hùn, tó fi mọ́ everything tẹ́rí tó ṣẹlẹ̀ níbi àwọn ọdún ṣẹ̀ṣẹ̀, àwọn iye mọ́jà, àwọn nǹkan kan, ṣé kìí ṣe Ìlọrin ló gbógun tì í ni? Ṣé àmọ́lù yín ni èwo náà gbógun tì í mẹ́, Dr. Sharaf?
Ọdún kò kàn.
Àbáwọn aráàlú yín kọ́ ni wọ́n fẹ́ wá ṣe orò nílọrin, àkọ́dá wá ní iye mẹ́ja. Ẹ má bínú ẹ̀yin aráàlú wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ ni o kó bá yé.
Náà tó ọmọ ẹni yẹn tó kíráàkì ẹ̀ kò kàn. Ta ló wá láti Ìlọrin tó tún fi kan kún?
Ṣe gbọ́, ìlú àfa, ìlú àfa Alimi, ìlú àfa, ìlú táwọn àfa wa, ìlú Sheikh Adam, ìlú Sheikh Kamaluddin Al-Adabi, ìlú Sheikh Agbárigidoma àtàwọn míì. Tó bá tẹ̀ wá ara àwọn kan tí wọ́n ń ṣe rédèrèdè, ó gbọ́dọ̀ wo tàwọn tí wọ́n ò ṣe rédèrèdè mẹ́ wá ń ṣerú yẹn pé ta ló tún wá láti Ìlọrin tí ó máa bà Ìlọrin ló kọjẹ́, ó yẹ kí wọ́n mú yín sà.
Wọ́n máa bọ̀ ń tiẹ̀ darí. Náà àfáà yìí mo pè, àfáà yìí mo pè. Wọ́n máa bọ́ sáré.
Wọ́n ní wọ́n ń bọ sàárè ńlọrin.
Wọn náà dùn bá wọn. Ìwọ fi mẹ́ta kún bàbá tó fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ìwọ ẹlẹ́wù dúdú yẹn, ẹ fi mẹ́ta kún. Inú tí wọ́n máa ń ṣe lọ́rin tó takò ẹ̀sìn tẹ́ ẹ máa ṣàlàyé fún wa.
Ṣẹ́gbọ́, kí wọ́n máa sọ gbogbo tí wọ́n ń ṣe ńlọrin tó tako ẹ̀sìn, tí wọ́n máa ṣàlàyé fún wọn. Ẹ máa bọ̀, ẹ̀yin ọmọ wọn, ẹ máa bọ̀. Ẹ wá ṣe àìlójútì èyí tí Jàbàtà ṣe kù.
Ó ní pé àwọn tó já obìnrin.
Gbogbo àwọn sàkúsà tí wọ́n máa ń sànkọ́ ẹ̀ mà ẹ̀yin ò gbé lọ́rin.
Adílẹ̀.
Ṣẹ́gbọ́, ìṣàkóso tí wọ́n máa ṣà nílọrin.
Wọ́n máa ń pè mí lọ́dọ̀ àfà. Láti tó máa ń ṣàdúrà.
Bàbá wọn tutọ́ sí i lẹ́yìn rẹ̀.
Wọ́n sì máa ń wọ́n máa ń àwọn èèyàn wọ́n á ní.
Ẹ má parọ́ máa wá o, ẹ má parọ́ máa wá o, gbogbo lọ́rin gbọ́ yín báyìí.
So òótọ́ ni ẹ̀yin sì ń sọ? Ṣé òótọ́ ni dókítà ń sọ? Òótọ́ ni dókítà ń sọ mọ́ wa yìí.
Náà
A ní sóbì, a ní òkè tẹ́tẹ́ pé òkè sóbì.
Wọ́n máa lọ bọ́.
Ọbẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gbọ́, ọmọ làwọn ní òkè tán pè lókè sóbí, dókítà ni wọ́n máa ń lọ bọ́. Dókítà, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Dókítà, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Dr. Sharaf, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ máa ṣe comedy yín tẹ̀ ṣe, kò sẹ́ni kankan tó dá sí yín náà.
Wọ́n máa kí i. Wọ́n máa sóbì mọ́ kọjá.
Wọ́n máa ń kí òkè sóbí, ẹgbọ́n tí dókítà fi ń qualify lọ ni.
Wọ́n máa sóbì mọ́ kọjá lọ.
Rárá, wọn máa lọ lè gbọ́ ni.
Ok, ẹ fi kan kún
Ẹgbọ́n.
Ìkẹta.
Ẹ má parọ́ máa wá o.
Òun ni pé àwọn èèyàn wọ́n máa ń jupá jùsẹ̀ fún àwọn tó jẹ́ àwọn àfà.
Lọ́nà wo?
Jùsẹ̀ fún wọn ni pé wọ́n gbé àṣẹ àfà lórí.
Bó bá ṣe lè wo àfáà ló lè ṣe mí.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá náà wá takò.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa bàbá, ẹ máa bàbá, ẹ fún ọ lẹ́bùn márùn márùn.
Tẹ́gbọ́.
Ṣé ńgbà tí wọ́n sọ?
Ìgbà tí wọ́n sọ- Ẹ ìgbà tí wọ́n bú lọrin tán, dókítà ẹ̀ wá ń fún wọn ní ẹ̀bùn.
Ló fún ọ lẹ́bùn. Ebi ṣe bí Dr. Aláró
Dókítà Aláró ọmọ Ìlọrin náà ni wọ́n.
Ìlọrin kó wọ́n káwọn ni.
Wọ́n bẹ́ẹ̀, àwọn àfa bẹ́ẹ̀ tó jẹ́ àwọn àfa alùsùnà tẹ́rí wọ́n pé o, wọ́n bẹ́ẹ̀ o. Ìgbà tí wọ́n bú lọrin tán, tí wọ́n lẹ ẹ pépà tí kìí ṣe tiwa mọ́ wa tán, dókítà wa ní kí wọ́n wá gba ẹ̀bùn. Ṣùgbọ́n question wa ta fẹ́ bí yín, Dr. Sharaf, ńjò lẹ́kọ̀ọ́ lù yín jáde tẹ́ sọ báyìí ṣùgbọ́n ọmọ Ìlọrin tẹ́lẹ̀ rẹ̀ bá pé, ó yẹ ká ẹ ti mọ̀ yí pé dókítà ẹ ti ń bọ̀, ẹ ń bọ̀, ẹ ń defame Ìlọrin, ẹ̀yin nu Ọlọ́run nu, with due respect.
Wọ́n institute case straight ni, kò sí pé ẹnìkan fún.